Wọn ò fi
Daddy, ẹ mọ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ David yẹn.
ẹni Ọlọ́run fẹ́ràn wa.
Ọ̀rọ̀ David yẹn máa mọ̀ pé Ọlọ́run wà pàṣà. Èèyàn pààyàn tó yẹn, daddy.
Ìwọ ló mọ, ìwọ ló náwó sọ́lọ́run pé wà pàṣẹ o. Èmi ò sí mbẹ̀ o.
Olúwa, mo ń ṣeré Mo ṣeré ni, mo ṣeré ni.
Èmi ò sí mbẹ̀ o. Èyí sí mbẹ̀ o. Ó ní èmi ó ṣàánú fún àwọn tí mi ò ṣàánú fún.
àwọn tèmi ó ṣàánú fún.
Mi ì lè béèrè question lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á tó fi rí bẹ́ẹ̀.
Kábíyèsí.
So nǹkan tá à ń sọ ni pé ìṣòro àkókò àti ìṣòro ló ń rìn.
Àkókò àti ìṣòro.
Ọmọ tuntun ò lè mọ nǹkan kan ju pé kó sunkún ebi lọ àbó oorun. Ẹ rí i pé ọmọ kékeré tó rún bá ti ń kùn, ojú ti ń ta, kò ní màláyé ẹ̀ ṣe, á bẹ̀rẹ̀ sí sunkún. So tó bá wá jù bẹ́yẹn lọ, tí ó ti ń sáré kiri, tí ó bá ṣeré lọ, nǹkan méjì ló lè dá padà sílé: ebi àti tí ẹlẹgbẹ́ ẹ̀ bá nà. Kò níṣòro jù bẹ́ẹ̀ lọ. So tó fi di pé ṣe rí ìṣòro tí èèyàn máa bá nílé ìwé gíga kò ní í bá a ní primary school. And that is why tọ́kẹ́ ẹlòmíì wà tọ́kẹ́ primary school kò ní í mọ̀wé, but kò jẹ́ nǹkan kan sí, kò lè nítumọ̀. Ẹ bá máa nà ẹ bá àwọn ẹgbẹ́ ẹ kàwé kí nìkan kò ní í mọ̀ lọ́rọ̀. So tí ó bá dé secondary school, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, tó ń rí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tó ń kọjá lẹ́gbẹ̀ẹ́, yóò nítumọ̀ sí. So ó ti ń kúrò ní ebi nìṣòro lágbájá àbí oúnjẹ. Táwọn ìṣòro tá à ń sọ ìbá dé, tó bá róúnjẹ kalẹ̀ báyìí, kò ní í lè jẹ.
Toró tó kọjá ibi.
Ó ti kọjá yẹn. So tó fi mọ́ pé ẹlòmíì ó máa ṣe dáadáa nílé ìwé, á ṣe dáadáa o, tí ẹ máa wò ó pé ha ha, n bá mọ̀wé bíi ti lágbájá.
Téèyàn máa fi tọrọ.
And after and after many years, tó o bá wá rí ẹnìyẹn, wàá wá máa wò ó pé ẹ̀gbọ́n náà o, àwọn tí à ń tẹ̀lé ní school tá à ń sọ pé kọ́lọ́hún jẹ́ ká ṣe bíi tiwọn rèé.
Táwọn fọlá àwọn tọrọ.
Kí ló ṣe wọ́n? Ìṣòro tiẹ̀ nìyẹn o. Àkókò ìṣòro, àkókò ìgbà yẹn, ìṣòro tiẹ̀ nìyẹn. Òun ò sí òun yẹn, problem tó níyẹn ó lè má sínú àwọn tí ò ní rọ́mọ bí tó bá dé marriage level. Ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ kó kò sí bí wọ́n ṣe mọ̀ wí tó, tí wọ́n bá bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ní ọ̀la, wọn á lé wọn. Àwọn míì, àṣeyọrí ò sí lọ́rọ̀ wọn. Tó bá bẹ̀rẹ̀ sí í kọ́lé, ó máa ní problem. Tí ò bá kọ́lé tó lówó gan, tí ò náání àti kọ́lé, kò ní sí nǹkan tí ó ṣe.
Láti kí la wá ṣe láyé ọ̀hún gan.
Ní àdó ká má bàa gbàgbé Ọlọ́run, níṣòro mi wà fún.
Gbogbo ẹdún, daddy, ṣé èèyàn lè wà, èèyàn lè live problem free life ni?
No.
Tẹ́yà gbọ́ aró dẹ̀yàn tí gbogbo ẹ̀ ó ṣe pẹ̀sẹ̀.
No. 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 No problem ló ṣọ̀tọ̀tọ̀. Máa ń sọ àwọn tó wà nílùú òyìnbó, wọ́n níṣòro ju àwọn táwa ń bí lọ.
Níbi tí owó wà.
Bẹ́ẹ̀ni.
Tíbẹ̀ tutù.
Owó kọ́ ni.
Ṣé yẹ ká tún lè ní problem bẹ́ẹ̀ ni?
Owó kọ́ ni.
Daddy, ṣebí system tí wọ́n ó ń ṣiṣẹ́.
Mo sọ fún bóyá mi System ń ṣiṣẹ́, spiritual system ẹ ò ṣiṣẹ́. Ah.
Ó tán nù.
Spiritual system ẹ ò ṣiṣẹ́. Tí spiritual system èèyàn ò bá ṣiṣẹ́, bó wà nú owó, ibi apá á níṣòro. Èèyàn máa ń wà nú air condition tó rú, á máa mú tẹ́ á máa làágùn náà, máa wí kí ló ṣọkùnrin.
Mo fọkọ bo ìkẹ́ láṣìírí.
Nǹkan tó ń ṣe lábẹ́ aṣọ ni. Nǹkan kan ń ṣe lábẹ́ aṣọ. Nǹkan tó ń ṣe lábẹ́ aṣọ yẹn ò tí ì lọ. Tí ò bá tí ì lọ, nǹkan tó ń ṣe ò ní dáwọ́ dúró.
Kábíyèsí Olódùmarè.
So àwọn nǹkan yẹn ni.
Àti pé daddy, a ti mọ́ gbọ́ lóríṣiríṣi, torí àwọn kan wà tí ó bá di pé ó yẹ kán marry, wọn tí marry, àwọn àgbàlagbà àdúgbò wọn máa ní ẹ̀ ṣé o rí i, tí èèyàn bá ṣègbéyàwó, aró dẹ̀yàn, marriage ó máa usher some goodies in. Àmọ́ ara àwọn tó jẹ́ pé tí wọ́n rí bẹ́ẹ̀ o.
Ó máa rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n daddy, àwọn tó pọ̀ jù, àsìkò gbàtà máa marry gan ni nǹkan máa.
Ẹ ṣe rí àwọn tó ń sọ bẹ́ẹ̀ fún wa, ìléniléré àti pọ̀ sí i, máa bí sí i, máa rẹ̀ sí i nìyẹn. Ó dẹ̀ ti wà lẹ́nu àwọn bàbá wa, torí pé ńgbà yẹn náà, ọ̀dọ̀ àwọn bàbá lẹ́yìn máa wà, ẹ máa ṣiṣẹ́ oko bàbá.
Ibẹ̀ ni bàbá máa fẹ́yàwó fún yín sí. Bàbá wa máa gbọ́ bùkátà ìyàwó ọmọ ẹ̀. Bó ṣe wà láyé àtijọ́ náà nìyẹn. Á pẹ́ kan tó ya oko fóun.
Pé kò náà mọ̀ dá ṣe ṣe.
So ẹlòmíín wà tó jẹ́ pé ó ṣeé ṣe ṣẹ́rí olófà tó yẹ kẹ́tẹ́ ẹlòmíín wà lọ pé kí ló ń jẹ́ kádàrá, kí ló ń já kọ́ọ́lẹ̀.
Kí ló ń jáyẹ̀ mọ́?
Bó ṣe yé ló ṣe ń sọ yẹn. Ẹlòmíín tiẹ̀ burú débi pé wọ́n ti fi ìkéke sí i pé tó bá ti bímọ, tó bá ti lè níyàwó sílé tó bímọ, ọjọ́ yẹn ni ọ̀la ẹ̀ bẹ̀rẹ̀. Ó wà bẹ́ẹ̀. Ẹlòmíín náà dẹ̀ wà tó yẹ pé àwọn ayé ti bá prógráàmù ìṣòro sígbà tí ó bá máa bímọ sí. Kí lá bímọ sí ni wàhálà máa bẹ̀rẹ̀.
Kai.
Wọ́n lè fi àdánwò kan ọmọ yẹn. Owó tó ti ṣàjọ àti nǹkan tó gbójúlé á bẹ̀rẹ̀ sí máa lọlẹ̀ díẹ̀díẹ̀ títí tí ó fi lọlẹ̀ tán.
Kàbíyèsí.
Ó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe rí, generally, bí ayé ṣe wà kò ṣeé tú tán o.
Ayé ò ṣe é tú tán.
Mo máa ń mọ̀ọ́mọ̀ láti má fẹ́ sọ̀rọ̀ nípa marriage ni.
Daddy, ẹ bá wa débẹ̀
Ìdí tí mo ò kì í fẹ́ fi sọ̀rọ̀ nípa marriage ni pé àwọn èèyàn kan wà tó yẹ pé nínú program tiwọn, wọn ò kì í ṣe nǹkan míì ju marriage lọ.